Ọlọ́run tó ní mí, ọba tó ṣẹ̀dá wa sí orílẹ̀ ayé tá a wà yìí. Ọlọ́run ló ní gbogbo nǹkan láyé, òun ló lo ohun gbogbo tó sì lè sun gbogbo. Ọlọ́run ọba Olódùmarè kò ní jẹ́ ká parẹ́, torí pé Ọlọ́run ọba tó dá wa, òun ló mọ èrò ọkàn rẹ̀ tó fi ní awálé ayé. So gbogbo èrò, gbogbo nǹkan rere tọ́lọ́run ń ṣe ìpèsè kalẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run ṣe yóò dá wa lóhùn lórí ẹ̀ láìpẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi àti ìyá tó bí mi sílé ayé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá ti kú, ṣùgbọ́n ìyá wa, ọpẹ́ ní fọlọ́run, kọ́lọ́run bá mi tẹ́ bàbá mi sáfẹ́fẹ́ rẹ̀. Lẹ́yìn náà, mo kí gbogbo àwọn kábíyèsí wa káàkiri, látòrí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yìí, aláṣẹ kejì òrìṣà, kábíyèsí o. Mo kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, kábíyèsí o. Lẹ́yìn náà, mo kí gbogbo àwọn bàbá wa, kábíyèsí wa Àtáọ̀jà, kábíyèsí kádé pẹ́ lórí. Mo kí wọn, a kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo sáà kí gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, Ọlọ́run ẹ jẹ́ kí ẹ̀mí yóò gùn fún wa. Lẹ́yìn náà, wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ràn wá lọ́wọ́, yóò tì wá lẹ́yìn, yóò sì gbé wa dé ilẹ̀ ìlérí. Ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ lójú afẹ́fẹ́. Wọ́n jí Sunday Igboho gbé, wọ́n Sunday Igboho is missing, Sunday Igboho is what? Sunday Igboho, àwọn mélòó ti gbowó lóyìn, wọ́n wá sá lọ. Tó Ọlọ́run ọba, ìwọ lọba tó rí gbogbo nǹkan tẹ̀yìn ò rí, ìwọ ló sì ní ẹ̀mí. Tó bá jẹ́ pé mo gba owó kan lọ́wọ́ olóṣèlú, mo wá sá sẹ́yìn, Ọlọ́run kò bí mi, kò sì fi ṣèdájọ́ mi lórí nǹkan tí mo gbé lọ́wọ́. Ṣùgbọ́n tí mo bá gbó lọ́wọ́ olóṣèlú kan, Ọlọ́run ọba ràn mí lọ́wọ́, kó gbalẹ̀ Yorùbá fún mi, kó dẹ̀ jẹ́ kó gbalẹ̀ Yorùbá yìí fún wa, kó dẹ̀ jẹ́ kórúkọ mi wà ń bẹ̀. Mo kí bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Adams, torí pé àwọn ni wọ́n jẹ́ olórí wa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àdẹ̀gbọ́dọ̀ mọ́ ṣe nǹkan ká mọ̀ fi tiwọn ṣe. Mo kí àwọn náà. Gbogbo nǹkan láyé Ọlọ́run ni. Oríṣiríṣi ọ̀rọ̀ ti wá lọ káàkiri. Sunday Igboho ti miss, Sunday Igboho ti sá lọ, Sunday Igboho ti ṣe nǹkan. Wẹ́ Ọlọ́run rí mi pé mi ò miss, mi ò dẹ̀ sá lọ, torí pé ọmọ akẹnẹ mi kì í sọ̀jọ̀, ẹrù ọ̀dẹ̀ bà mí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń fún wa ní information náà pé wọ́n fẹ́ dá sídìí sí wa lára, wọ́n fẹ́ ju bọ́ǹbù. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn, Ọlọ́run ò ní jẹ́ kójú tì í. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó náà fún information lẹ̀ pé wọ́n fẹ́ gún mi lábẹ́rẹ́ tí wọ́n bá rí mi mú. Èmi dẹ̀ gbàgbọ́ pé tọ́lọ́run ò mú, ẹ̀dá ò lè mú, Ọlọ́run ò sì ní mú wa. Ọlọ́run rí pé gbogbo nǹkan tí mò ń ṣe yìí, mò ń gbìyànjú ni. Ẹ wo Prado mi tí wọ́n gbé dé yẹn sí, oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀. Mo ti ra nǹkan mi láti last year November, Dubai mo ti rà á. Mo dẹ̀ ra àwọn gbogbo àwọn bọ́sì tí wọ́n ń dé lóríṣiríṣi. Mo ti ra nǹkan mi láti November last year. Mo fẹ́ fi Prado yẹn sọdún tẹ́lẹ̀ ni. Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dọ̀, ó jẹ́ kó late. Olóṣèlú tí ó bá wá lè fún mi lówó, tó gbówó kan fún mi ní kọ̀rọ̀ kan tí ò sọ, Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò bínú sí olóṣèlú bẹ́ẹ̀ tó bá lè jáde kó sọ̀rọ̀. Olóṣèlú tó bá fún mi lówó, tó gbówó fún mi pé kí n mọ̀ dá sọ̀rọ̀ Yorùbá ní sàmọ́, kí n sún sẹ́yìn, kí n sẹnu fẹ́, tó bá lè sọ̀rọ̀ jáde, Ọlọ́run dá àlámọ̀rí rẹ̀, yóò sì dágun kan rẹ̀. Gbogbo olóṣèlú tó bá fún mi lówó, mo fẹ́ kó jáde. Bó bá lè sọ sọ́ọ̀tún pépà, kó dẹ̀ dárúkọ rẹ̀, kó dẹ̀ fìpè lé, kó búra sí. Àtọ́ba tẹ́lẹ̀ lèmi náà kó tó jọba, àwọn ní ìṣòlùsí bẹ́ẹ̀ náà. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, adúpẹ́ lọ́gbà àwọn tí ń dá tọ́rọ́ kọ́bọ̀ tó ń fi ràn wá lọ́wọ́ náà. Aláwọn kan tó ń fún wa ní nǹkan tó ní àmọ́ dárúkọ tó jọmọ Yorùbá káàkiri, tó ń fún wa ní nǹkan pé gbà ẹmọ dàpọ̀ mi, ọ̀ya ẹ̀mọ́ pé tó lọ. Tí wọ́n ń dùn sí nǹkan tó mọ̀ pé ilé tá à ń ṣe yìí, no way back ni. Yorùbá ti lọ, Yorùbá ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ọkọ̀ Nóà lọkọ̀ gbàlà Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ọkọ̀ Nóà ni. Wọ́n tó ọba tì sínú ọkọ̀ ní kó tètè jókòó níbi tó dáa, ọmọ ti pé wọ́n padà gán mọ́tò, tó bá dẹ̀ gán mọ́tò wọ́n padà jábọ́. So kí kálukú ó jẹ́ kájọ parapọ̀ ká wọnú ọkọ̀ yìí lásìkò ọkọ̀ gbàlà lọ́kọ̀ ilẹ̀ Yorùbá nation. No going back, no going back ni. Yorùbá nation là ń fẹ́. Gbogbo oríṣiríṣi rúmọ̀ táwọn kan ló ń parọ́ mọ́ bàbá mi Ayọ̀ Adébánjọ pé bàbá sọ wípé àwọn ò fẹ́ Yorùbá nation, pé restructuring làwọn fẹ́. Bàbá ò sọ bẹ́ẹ̀. Gbogbo bàbá ti sọ fún mi pé àwọn ò fẹ́ Yorùbá nation, ẹ kàn mọ́ parọ́ mọ́ bàbá bàbá. Bàbá ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ní bàbá Ọbásanjọ́ sọ pé àwọn ò fẹ́ restructuring o, Yorùbá nation làwọn àbẹ àwọn ò fẹ́ Yorùbá nation, restructuring làwọn. Bàbá ò sọ bẹ́ẹ̀. Gbogbo bàbá Ọbásanjọ́ ti sọ fún mi jẹ́rìí bàbá lẹ́yìn ọkùnrin ní ṣe bẹ́ẹ̀. Bàbá ò sọ bẹ́ẹ̀ pé àwọn ò fẹ́ Yorùbá nation. Bàbá ò lè sọ bẹ́ẹ̀, bàbá ò lè sọ bẹ́ẹ̀. Wọ́n parọ́ mọ́ wọn ni. Inú bàbá gan òdùn sí ohun tí ń ṣẹlẹ̀ sí Yorùbá náà. Àbọ̀wọ́ náà fẹ́ lọ jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀ tó bá kú. Àbọ̀wọ́ tí bàbá Ayọ̀ Adébánjọ bá gba Yorùbá, kó gba Yorùbá nation kó tó lọ, àbọ̀wọ́ náà fẹ́ lọ jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀. Àbọ̀wọ́ lẹ́fẹ́ káwọn bàbá Ọbásanjọ́ lọ jẹ́. Gbogbo náà ń bẹ lẹ́yìn wa lórí pé kí Yorùbá dá dúró. Gbogbo àwọn ọba wa tí ń bẹ tí mo dákọ̀ ẹ̀kọ́ sọ́ba kankan tó gbowó lọ́wọ́ olóṣèlú kankan bí kankan, kò sọ́ba kankan tó gbowó lọ́wọ́ Buhari. Irọ́ ni, irọ́ ni. Gbogbo ẹnu mo fi sọ, kò sọ́ba kankan tó gbowó lọ́wọ́ Buhari bí kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba náà ń pè mí náà, tí mo ń tèmi mi náà ń pè, tí wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀ gbangban làwọn ń bẹ lẹ́yìn wa. Àwọn ò lè mọ ṣe fídíò báwa ṣe ń ṣe fídíò ni, àwọn bẹ́tò lọ. Mo dẹ̀rọ gbogbo àwọn táà ń ṣe rálì lórí Yorùbá ṣe mọ́ jẹ́ ká bá àwọn ọlọ́pàá Yorùbá jà. Àwọn ọlọ́pàá Yorùbá ń bẹ lẹ́yìn wa gbangbangbang. Ẹ mọ̀ jẹ́ ká bọ́ ọlọ́pàá jà. Lójú ọkàn wa pẹ̀lú ọlọ́pàá. Ìjọba Nàìjíríà lálá àṣemọ́ kò ní ká bọ́ ọlọ́pàá jà. Ọlọ́pàá ò bá wa jà, kò ní ká bọ́ ọlọ́pàá jà. Àwa yàtọ̀, Yorùbá yàtọ̀ ní gbogbo nǹkan. Ẹ̀ bá ní respect adẹ̀ níwá ìrẹ̀lẹ̀. Èmi ò fẹ́ ká mọ bọ́ ọlọ́pàá jà káàkiri. Ẹ mọ̀ jẹ́ ká dàlúrú. Àwọn Wọ́n kàn ń sọ̀rọ̀ ẹ̀yìn nítorí ẹnìkan nìkan nìkan ń dàpọ̀ èèyàn pé irọ́ à ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀ṣun, ẹ má jẹ́ ká gbàgbé Ọ̀ṣun ní on the 15 next week ọ̀dọ̀ ní àti fẹ́ ṣe peaceful rally wa lórí Yorùbá Nation, no going back ni. Ọlọ́run ti gbà á fún wa, Ọlọ́run ti gbà á fún wa. À ń lọ sọ́sùn lọ́n the 15 fún rally Yorùbá Nation. Òní ní on the 15, gbogbo ọmọ Yorùbá pátápátá, ìpàdé wa níbi rally yẹn, peaceful rally ni. Tá bá ti parí ti Ọ̀ṣun tán, a sì ti Kwara State. Kò síbi tá a ní dé. Yorùbá ló ní Kwara State, ilẹ̀ Yorùbá níbẹ̀. On the 19 yẹn, à ń bọ̀ lẹ́kìtì. Àwọn kan náà ń parọ́ mọ́ governor Fáyẹmí. Ọmọ Yorùbá àtàtà ní Fáyẹmí, ọmọ Yorùbá àtàtà ní Fáyẹmí. Ẹ bí wọ́n ṣe ń parọ́ mọ́ governor Ṣèyí Mákindé náà ńgbà kan, èmi ń sọ pé lọ́lẹ̀ ń pamọ́ gómìnà mi. Gómìnà mi ní Ṣèyí Mákindé tí mo mọ̀ ọ́ dáadáa, àjọ wà ní Ọlọ́run ló bá rẹ̀ gbọ́. Kò lè, ẹ mọ̀ pé PDP lòun, kò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ àwọn wèrè Fúlàní yọ takú ẹ̀, wọ́n ti jàmbá fún so yọ ọmọ pẹ́ sọ ni yọ ọmọ sígbà tí ò ṣe ti wá ní. Ok, ẹni Ṣèyí Mákindé ń bá wa jà, ṣé kò lágbára ni? Ebi òun gómìnà, ó sì mọ́lé wa láti pẹ́ kọ́lọ́pọ̀ ló bá dibẹ̀, kò sí bẹ́ẹ̀, kò bá wa jà nù. Ẹ̀yin tẹ́ ń pé ń bá wa jà lẹ́ẹ̀mọ́ tẹ́ ń ṣe. Bí gómìnà bá ń bá wa jà, yóò ní ká mọ́ tàǹkì gbogbo ọlọ́pàá tó jọ ọmọ lọlé wa ni. Kò sí bẹ́ẹ̀. Àwọn sọ́jà tí wọ́n ń yọ wá bí, tí wọ́n fẹ́ mú wa, tí wọ́n wá lóru, tí wọ́n ń yọ kọ́rọ́kọ́rọ́ kiri, àwọn ọmọ tó ń ṣe ni wọn ò mọ̀ pé àwọn ọmọ ṣẹ́kù ń lé. Wọ́n ti bílí pé Sunday Igboho sí ń lé. Wọn ò mọ̀ pé àwọn ọmọ ń bẹ lé, Ọlọ́run bẹ ń lé. Ọlọ́run la fi sọ́lé wa ń bí bẹ́ẹ̀ bá bí kódà kí wọ́n sì lé ní lọ́dún kan, àwọn ọmọ tí ń bẹ ń bí ẹ̀ lè dá wọn mú. So gbogbo ẹni tẹ́ wá ń yọ wá lóru, tẹ́ ń gbẹ wá jí mi gbé, ẹ̀ lè jẹ́ mi gbé, ẹ̀ lè jí mi gbé. Èyí tí jà, àwọn ọmọ Yorùbá tó mọ̀ mí mọ̀ pé mi ì tí jà náà, mi ì dẹ̀ tí ì bínú, mi ì tí ì bínú. Ọlọ́run fún mi lágbára pọ̀. Mo lágbára láti wọnú ilé yẹn láì tilẹ̀kùn. Mo ní lọ́wọ́ bàbá mi, mo jogún ẹ̀ lọ bàbá mi ni. Ọlọ́run, mo jogún gbogbo agbára tọ́lọ́run fún mi yìí lọ́dọ̀ bàbá mi ni. Mi ì dẹ̀ tí ìbẹ́ nìkan kẹjà. Ohun tí mò ń sọ ni pé gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ jẹ́ tẹ́ ń gbé àwọn èèyàn wa pa, tẹ́ ń kidnap wa, tẹ́ ẹ wo ọ̀nà Èkó nìsín àlè dánìlá lẹ́mbẹ̀ẹ́. Mo ní kí mò ń fi àsìkò yìí, mo tún ń túnjọba Nàìjíríà, ìlú Nàìjíríà, mo tún ń tú President Muhammadu Buhari, mo tún ń fi àsìkò yìí nígbà nímọ̀ràn kó bá wa palẹ̀ gbogbo Fúlàní ajínigbé kóun lẹ̀ Yorùbá, fẹ́ wọn mọ́. We don't want Fulani bandits and herdsmen in our land here again. Ah, fẹ́ wọn mọ́. We are fighting for our language, then I'm fighting for Yoruba land. I don't need to speak any English on this matter. Yeah. Wọ́n bá wa sọ fún gbogbo àwọn ọmọ Fúlàní tí wọ́n kó sí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kó wọn wá, tí wọ́n kó wọn padà, àfẹ́ wọn mọ́. Yorùbá níbílẹ̀ Yorùbá wọ̀ mọ́, àmọ́ ìlú wa Yorùbá Nation làwa fẹ́. No going back dẹni gbogbo ẹnu mo fi ń sọ. Gbogbo ẹni tẹ́ rò pé kò sí lẹ́yìn mi náà ń bẹ lẹ́yìn mi. Ìfẹ́ mo dárúkọ tọ́ra àwọn bàbá mi kan ní mo dárúkọ ní sáà mo bẹ́tò lọ. Ẹ wo orú ọkùnrin náà, Fani Káyọ̀dé gbágbágbá ló dúró lẹ́yìn mi. Àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, ọmọ ọkọ Yorùbá ní Fani Káyọ̀dé. Ẹ lè mọ bú kẹsàn tó bá wù yín pẹ̀lú ẹ, ẹ̀yin lẹ́mọ tẹ́ rí ọkẹ́ mi. Ó ń bẹ lẹ́yìn mi gbẹ́ngbá, Fani Káyọ̀dé ń bẹ lẹ́yìn mi gbágbágbá ni. Ọmọ ọkọ Yorùbá gidi ní Fani Káyọ̀dé, ọkùnrin mi nẹ gbágbágbá ní ń bẹ lẹ́yìn mi. Ó ní bí wọ́n bá pè mí sí ẹni meeting, kí n pè ń báyìí, agbọ́dọ̀ jọ débẹ̀ ni, n gbọ́dọ̀ dá lọ́bẹ̀. Ohun tó fẹ́ ṣe fún mi, òun fẹ́ rí kí n dẹ̀ gbọ́dọ̀ já mi lórí Yorùbá tó fẹ́ ṣe mí. Ẹni tẹ́mi mọ̀ kó dúró tì mí nìyẹn, kì í ṣe ẹni tẹ́mi yọ sùn tètè lẹ́yìn. Wọ́n ní wọ́n á ń parọ́ mọ́ gómìnà Èkìtì, wọ́n ló ní àgbọ̀dọ̀ wá sí láàlì Èkìtì. Mo ló ti sọ kí lẹ̀ ń parọ́ mọ́ gómìnà? Ọmọ Yorùbá tàtà ní Fáyẹmí, ọmọ Yorùbá tó ṣe ṣáájú ni. Kì í ṣe pé kẹ́ mọ parọ́ mọ́ gbọ́n gómìnà wa wọ̀nyẹn. Ẹ lè mọ parọ́ mọ́ bẹ́ẹ̀ náà ń parọ́ mọ́ gómìnà Akérédolú. Akérédolú tó ti pẹ́ tó ti support wa, tá ń bọ̀ lóńdó láìpẹ́ ètò ìpóǹkẹ́ ni yóò tún kó ètò tí ó kó mọ́tò jáde tí ó tẹ̀lé wa. À ń bọ̀ lóńdó, à ń lọ Kwara, gbogbo ilẹ̀ Yorùbá láàdé tí kinní kankan ò ní ṣẹlẹ̀. Ẹ wo lé ní ìsìn, mò ń bọ̀ lóde ìrókùn bẹ́ẹ̀. O tẹ́ fi mọ̀ pé Yorùbá ní láti ronú nìyẹn, á láti ronú.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Mo wá ń bọ̀, èmi àti àbúrò mi tó wà mí, wọ́n bá dorin fún wa níbi ìrókò. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo ẹni tí máa program tó bá ń bẹ̀ nínú ọmọ pé bó ṣe ní mo ṣe ń sọ. Lọkùnrin Fúlàní yẹn, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra fún yín, Fúlàní ni máa nu custom tó du irin sí ẹnu mọ́tò mi. Wọ́n á bọ́ lẹ̀ bẹ́ẹ̀, ọwọ́ wèrè ni, wèrè ń ṣe ọ́ ni, ọwọ́ ayá wèrè ni ní orílẹ̀ bàbá mi lọ tí ń durin fún mi. Lọ́ba ya ni wọ́n lọ gbébọn, ó lóun ìbọn mọ̀ mi. Ó yìnbọn tó bá ti ta àkọ́kọ́, tó bá ti dún pàù tó yin kejì ẹ̀kẹta, wọ́n gbé ọgbìnrin. Ọba dìjà, èmi nìkan àtàbúrò mi ta wà náà kọ́lá bẹ̀rẹ̀ sí bá wọn jà ń bẹ̀. Wọ́n gbà tá a fi ṣẹ́jú, ọmọ Yorùbá ti yí adé, àwọn ọmọ Yorùbá ti dé bí omi, ó ti dèṣù. Ọ̀rọ̀ ẹni mọ̀ ń sọ yìí, ó ti dèṣù. Gbogbo àwọn tó ń bá mi sọ̀rọ̀ ń bẹ̀, àti tó pẹ̀lẹ́ ní deputy controller, àti tó pẹ̀lẹ́ ní assistant controller, gbogbo wọn pátápátá Fúlàní ni wọ́n. Wọ́n wá kó àwọn ọmọ tiwa tó jẹ́ Yorùbá, wọ́n kó wọn lọ sínú igbó Boko Haram, wọ́n lọ pa wọn. Wọ́n wá ká àwọn ọmọ tiwọn, wọ́n kó wọn lẹ́ Yorùbá. Ẹ wo orú ọmọ Àìsà tó fi rí ẹ̀dì tí ń ka wá ń bí báyìí, tó kó bí 165 billion, ó sì kó jẹ, nǹkan kan ò sì ṣẹlẹ̀. For example, Ẹ wo iye owó tí Magu kó jẹ, olórí EFCC. Ẹ wo iye owó tó wù nìkan kó jẹ. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni Magu, wàhálà yọ wà lẹ́wọ̀n nìsín. Èló ni bàbá mi ọmọ ọ̀la yìí, bàbá Balógun, èló ló kó jẹ láyé bàbá Ọbásanjọ́ tí wọ́n fi sọ bàbá dẹlẹ́wọ̀n? Torí pé bàbá jẹ́ Yorùbá ni. Ẹ ti understand? Ẹ wo iye tí Magu nìkan kó jẹ, nìkan fúnra ẹ kó jẹ. Wọ́n tún fún ní ambassador kìnìkan kan. Àìsà ọmọ ta something years, wọ́n fi ẹ́ndì tínkà nílẹ̀ bàbá tiwa níbí lẹ́kọ̀ọ́. Ó wá gbé bíi one and something billion jẹ. Wọ́n á ní kí wọ́n suspend díẹ̀ náà. Wọ́n tún gbé another Fúlàní wa bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀sẹ̀ ẹ̀ẹ́dẹ̀ tají. Ẹ tún mọ sọ̀rọ̀ ẹ̀yìn, ẹ tún mọ bú mi. Kí mo ṣe fún tẹ̀ ń bú mi? Ẹni wọn èmi mísì wọ́n rọ̀ báyìí ti wọ́ wèrè. Ta ló mísì? Ta ni ó jí ń gbé? Èmi ò kó lémi sókà kò sẹ́ni tí ó jí mi gbé. Ta ni, ta ni, ta ni ó jí mi gbé? Ta gbé ta ni? Lórí pé mo ń béèrè ráìtì ẹ̀tọ́ fún àwọn bàbá, fún àwọn èèyàn mi. Ẹ wo iye ọmọ Yorùbá tí wọ́n ti pa. Wọ́n tún parọ́ wọn láti kú fún mi lówó. Àtìkù tó bá fún mi lówó, tó bá lè bọ́ta, bó bá gbọ́ Yorùbá, wọ́n tó fún àwọn tó gbọ́ Yorùbá sọ fún Aláwùsá. Tí n bá Àtìkù ní kọ́lọ̀ ń bèèrè lọ́mi. Tó bá jẹ́ pé Àtìkù fún mi lówó tàbọ̀ bá fowó rán yẹn sí mi gan kọ̀rọ̀, tàtìkù ọba jáde kó ṣe fídíò, yóò parí tọmọtọmọ ni. Èmi ò gbowó. Tó bá Àtìkù fún mi lówó, tàtìkù ọba lè sọ tàbí kọ́ rán ẹ̀kọ́ bá sọ jáde pé mo fún gbòó lówó, yóò parí tọmọtọmọ ni. Èmi ò gbowó lọ́wọ́ Àtìkù kankan. Tí n bá lè gbowó lọ́wọ́ Àtìkù tàbí mo bá tiẹ̀ gbowó kèé sàtìkù nìkan, ká ní mo tiẹ̀ lọ gbowó lọ́wọ́ olóṣèlú kan wípé gbà Sunday mo sọ̀rọ̀ lórí Yorùbá Nation, mo lọ sápamọ́, tí mi ń bá sọ kọ́lọ̀ dọ̀rọ̀ mi lúláyé. Èmi ò gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Àwọn èèyàn mi nǹkan ń bẹ, wọ́n jẹ́ èèyàn ńlá tí wọ́n fún mi ní support lábẹ́lẹ̀, wọ́n fún mi ní nǹkan lóyà, gbà gbà gba 500,000, gba 1 million, mo fi ràn án lọ́wọ́. Wọn bí tó lọ, wọ́n bẹ táwọn Yorùbá ọmọ tó lè dọmọ Yorùbá tàtà, àwọn yẹn là ń bá ṣe. So fún díẹ̀ yìí support wa àdẹ̀dúpọ̀. Ẹwọ àwọn wòlíì tó dìde, tó ti ń dìde, tó ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń rìnà, ẹ mọ̀ rìnà mọ́. Èmi sẹ́ńtẹ́ mọ̀ fìdí náà dẹ́rùbà ẹ Olóyè Sunday Igboho, ẹ wọ́n jẹ ẹ sọ́ra, ẹ wọ́n kó gun bọ̀, wọ́n fẹ́ gbé yín. Ta ni wọ́n ń gbé? Ta ni? Èmi gangan rìnà jẹ́ tẹ́lẹ̀ rìnà sí mi lọ. Èmi gangan bàbá rìnà rìnà. Ẹ mọ jẹun ta ní bá jẹun ta sínú yàrá mi kí mo ti jẹun ní gbogbo ìrìnà tẹ́ ẹ̀rí sí mi kí n tó bẹ̀rẹ̀ tó tá à ń ṣe. Ẹ mọ rìnà mọ́. Ìrìnà tẹ́ ẹ̀rí, ìrìnà déètì tí ògbó gbòmìnira ni kẹ́ ẹ mọ rí. Ẹ fèmí lẹ̀, ẹ mọ rìnà sí mi, ẹ mọ rìnà sí déètì òmìnira yìí. Pẹ̀tọ́ ẹjọba ẹni déètì òmìnira ọjà láàlọ́ pátápátá o. Lẹ́nu àwọn àfàdúrà jagun tí ń fi àdúrà jagun fún wa pé nǹkan kan ò gbọdọ̀ sí wa, àwọn ènìyàn ká máa dúpẹ́ lọ́wọ́ wọn jù. Ẹ wo èèyàn tí ń ṣe àdúrà fún wa lẹ́yìn wa. Ẹ wo ọmọ ogun tá a kó síta, tá a lọ láyọ̀, tá a mọ̀ mọ̀. Ẹ̀yin lẹ́ni ká mọ̀ sọ̀rọ̀ mọ́ ni mo fi dákẹ́. Àdẹ̀ǹbẹ̀tò lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àbẹ́tò lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́lẹ̀ mọ́, àbẹ́tò lọ ní gbangba. Ká mọ̀ sọ̀rọ̀ mọ́ bó a mọ̀ sọ̀rọ̀ ní báyìí gan. Kí ló dé gan?
Wọ́n ní owó GoFundMe lè fi ra mọ́tò.
Èmi Àdìsá ọmọ aládìkún, Ọlọ́run nínú mi pé mi gba GoFundMe kankan. Mi ò gba GoFundMe o. Ọlọ́run dẹ̀ nínú mi o. So bí ẹni tó rẹ̀ sí GoFundMe tó bá lè sọ fún òun kó GoFundMe nǹkan fún mi, ọba ọ̀tá, mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀dùn bẹ́ẹ̀ lọ. Mi ò gba GoFundMe. Mọ́tò mi mo ti rà láti November. Mọ́tò tọ́dẹ̀ wọ́n ju mọ́tò yẹn gẹ́ lọ ń bẹ́nu ọgbà mi ń bí, tọ́ wọ́n jù lọ dáadáa, tọ́ wọ́n ju Prado lọ dáadáa ń bẹ́nu ọgbà mi ń bí. Èló ń ta Prado? Mo ní G-Wagon, mo ní autobiography inú ilé ń bí, mo ní GLE inú ilé mi, GLE 450, 2020, 2019, gbogbo ẹkún lórí oríṣiríṣi. Big man ní mí nà án. Owó gan fún mi, mo fi ara Prado kó ẹ̀wé bọ́ọ̀sì tí mo rà dálẹ̀. Èló ni mo gbà ń bí gọ́fúnmá tí mo fẹ́ fi ra mọ́tò Prado? 65 million. 65 million mo ra nǹkan mi. Mo dẹ̀ ra bọ́ọ̀sì tí wọ́n bẹ̀yẹn, mo ra yẹn ní 70, mo ra àwọn bọ́ọ̀sì kọ̀ọ̀kan ní 70 70 million. Tí a rọ̀bà ẹ tó bá mi ra mọ́tò yẹn Dubai, wọ́n pè ní bàbá olówó ní 2020 November. Tí a rọ̀bà ni mo ra nǹkan mi. Bẹ́ẹ̀ rí pé 0 kilometre kan lọ ẹ̀ mọ́tẹ́ lọ kólé kó kí lẹ bá lójú aago 0 kilometre. Dubai mo dẹ̀ ti rà á. Gbogbo àwọn bọ́ọ̀sì àti Prado yẹn, Dubai mo ti ra nǹkan mi. Èmi dẹ̀ kẹ̀ ra bọ́ọ̀sì àwọn ẹ̀ pé táwọn ọmọ mi bá bẹ́ dé látà abroad, Ọlọ́run fún un lọ́mọ, wọn jókòó comfortable ní kálukú gbádùn ara ẹ̀, wọ́n yẹ ọmọ pé sí wọn látàrí ni mo fi rà á. Tí mi dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá lápadà mo fi ṣe. Mo dẹ̀ ra Prado mi pé n fi ṣe December ni. Ṣùgbọ́n tèmi ń jẹ́ kẹ́ mọ̀ ní pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì join, ẹ tètè join wa. Kò sẹ́lẹ̀sẹ̀ ní 2023 ọdún yìí náà ni Yorùbá ó lọ tá a pẹ́ẹ́. Ẹ jẹ́ kẹ́nu wá ọjọ́ kò ní. Ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa mọ́. Ẹ má bu ọba kankan mọ́. Mi ò fàyè sí kẹ́ni kankan bú ọba kankan. Ẹ má bu ọba, ẹ má sọ pé ọba kankan gbowó. Bí Buhari bá fáwọn ọba olówó, owó sàrà ló fún wọn. Owó tó ti jẹ̀ràn àwọn bàbá wa tí wọ́n ti kó jẹ, táwọn àyíṣà wọn ti kó jẹ ni wọ́n ń dá padà. Ẹ dẹ̀ mọ́ bọ́lọ́pàá kankan jà. Ẹ jẹ́ ká mọ̀ ṣe rally wa ní peaceful. Ohun tí mo tún sọ ni pé ẹ sọ fún Buhari, ẹni tó bá mọ̀ ọ́, tí ó bá gbọ́ Yorùbá, ẹ sọ fún Láwùsá. Bí ó sì gbà Haúsá, ẹ sọ fún léèbó pé àfẹ́ Fúlàní kankan lórí ilẹ̀ bàbá wa mọ́. Àfẹ́ Fúlàní bandit kankan lórí ilẹ̀ Yorùbá mímọ́. Iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ láti Monday. Fúnra mi màá mọ wọgbó ti Fúlàní báyìí. Mo sọ fún gbogbo ẹ̀yin Fúlàní tẹ̀ ń bẹnu gbolẹ̀ Yorùbá pé ẹ palẹ̀ ẹrù yín mọ́. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí yín. Fúnra mi mo fẹ́ mọ wọnú gbó tì yín, mi ò ní sọ̀rọ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀ o.
Láti Monday lọ, àlàáfíà gbọ́dọ̀ wà lórí ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ pọ́pọ́n jẹ́ nìkankan gbé bìkà bí wọ́n dá títí mọ́tò dùn mọ́. Láti Monday lọ níṣẹ́ ti bẹ̀rẹ̀. Mọ̀rẹ̀ tí bọ́ọ̀sì ti dé dáadáa, táwọn ọmọ lù wọnú gbó, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Afẹ́ wọgbó tira, afẹ́ jọ mọ̀ báwa lánilé. Ọmọ fẹ́ fi Yorùbá hàn wọ́n, afẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé Yorùbá yàtọ̀ sí Fúlàní. Gbogbo ọmọ tẹ́ kó lọ́wọ́ ẹ, sùúrù láì gbà lọ́wọ́ yín ìsílẹ̀. Gbogbo onúgbó la fẹ́ fẹ́ atẹ́gùn sí. Gbogbo onúgbó lẹ Yorùbá la fẹ́ fẹ́ atẹ́gùn, torí nígbà tí Yorùbá tá a bá tètè jẹ́ káwọn pípé mọ̀ pa lé, tá a bá gbòmìnira tán, wọ́n fẹ́ mọ gba báńdì wa wọlé. A gbọ́dọ̀ táìtì gbogbo báńdì wa láti sin lọ ni. Tó ti ẹ̀ ń sìn, Yorùbá dẹ̀ ní igi gogoro mọ́ gun mi lójú, òkèrè lè yóò ti mọ dọ́njẹ o. Tó ti ẹ̀ ń sìn.
Ká tó máa bọ́rọ̀ lọ, àmọ̀ràn wo gan lẹ fẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjìrì? Àmọ̀ràn wo gan lẹ fẹ́ fún gbogbo wa?
Àmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo ọmọ Yorùbá mi tí nǹkan dúdú sí ni pé Ọlọ́run ti ṣeun. Ẹ̀yin náà fúnra ẹni tó bá lójú nú yín ó ti rí pé Ọlọ́run ti ṣeun. Àwọn díẹ̀ díẹ̀ tó kù, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ká ṣera wa lóṣooṣù. Lọ́dọ̀ wọn tí ó sì mọ lọ bá wọn, ẹ fà wọn inú lẹ̀, wọn ò lè dá wa mú. Ibi táwa ń lọ làwa ń lọ, no going back ni. Èmi gbogbo ẹni mo fi ń sọ, nǹkan tó o bá fún mi lówó ní kọ̀rọ̀ pé mọ́sẹ̀ kí mọ́sẹ̀ Yorùbá ní sàmọ́, mo ti ń takò ẹ̀. Tó o bá tètè bọ́ta lórí tó fún mi, kó tètè bọ́ta, kó wa lè wá rówó rẹ̀ gbà padà, kó tètè bọ́ta. No going back lọ́rọ̀ Yorùbá Nation. Ẹ kò sówó tẹ lè gbé fún mi tẹ fẹ́ fi stop mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Ọ̀dẹ̀sẹ̀ tó lè stop mi, àfọlọ́n tó ní mi, ẹ dẹ̀ lè pa mí. Ẹ gbàgbé èyí wo bàtà ni ẹ dẹ̀ dá ti sítà ńlá bẹ́ẹ̀ wá sí i. Ẹ jù ta ní bọ́ǹbù bọ́ǹbù ẹ ju ara lẹ́ràn gbogbo ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bá ju bọ́ǹbù èmi ọ̀rọ̀ ara sí láti sin lọ ká mọ̀ ọ́rẹ́ ara síra wa gan. Gbogbo ẹ̀ tí wọ́n ti support wa mọ̀ ọ́rẹ́ ara sí gan. Ẹ má jẹ́ náà bí mi, ẹ má jẹ́ bínú sọ̀rọ̀ ẹlẹ́ni wọ́n mọ̀ sọ̀rọ̀ wọn. Ẹ tí wọ́n ti support wa gan, á mọ̀ ọ́rẹ́ ara sí ni á fi Yorùbá hàn yín. Kò burú.
Ẹ bàbá wa, mo mọ̀ àwọn tó ń wò yín, tó ń gbọ́ yín, ọkàn wọn ṣẹ̀fẹ̀ máa balẹ̀, torí pé láti bí ọ̀sẹ̀ bíi 6, awuyewuye tó lọ káàkiri yẹn ó mìlú díẹ̀. Adẹ̀fẹ́ yé wọn pé kò séwu.
Gbogbo ọmọ Yorùbá tí ọkàn mi pé báyà wọ́n jí mi gbé, wọn ò jí mi gbé. Gbogbo fún yín, ìgbẹ́ kankan fún yín. Ẹ kò fẹ́ mi lẹ́ni, ẹ fọkàn balẹ̀, ìwọ̀n ò jí ń gbé, wọn ò mísì, ẹ fọkàn balẹ̀. So ẹ jẹ́ ká tún múra díẹ̀ sí, múra díẹ̀ sí. Inú mi dàdùn pé gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ ń bá mi jáde rálì tí mò ń pàṣẹ fún ẹ̀yin náà, ní pé tí wọ́n bá ti mú yín ni mò ń gbà yín lẹ̀ lọ́wọ́ kan. Kò sẹ́ni kankan tí ó mú yín bí kankan, kò sọ́lọ́pàá kankan tí ó mú yín. Ẹ̀tọ́ wa là ń béèrè fún, ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa là ń béèrè. Kò sẹ́ni kankan tó lè dẹ́rù bá lórí ilẹ̀ wa. Ẹ gbàgbé, kò sí gómìnà kankan tí ó ní ká mọ̀ sí rálì sẹ́ẹ̀tì òun.
Ó dẹ̀ wà under United Nations Charter.
Bí o tẹ̀sí lọ́ndà United Nations gangan lè Yorùbá lè mímọ́ kọ́là orí ilẹ̀ Yorùbá la wà á ṣe rálì. Bí o sí lọ́ndà Yorùbá ní sàbí abẹ́ United Nations, akílọ́kà mi kà lọ́ndà United Nations, United Nations, United Nations. Bọ́ bá wù yìí, ẹ wá tètè bá tẹ bá fẹ́, ẹ tètè bá wa ṣe ká tètè pín. Tọ́ bá dẹ̀ wù yìí kan bọ́ yọjú, á pín fúnra wa. Bẹ́ẹ̀ wá á pín fúnra wa gan. Bọ́ bá wù London ọyọjú, tẹ wá tètè pín. Ẹ̀yin náà lẹ gbà, ẹ̀yin náà lẹ dàrú. Ẹ̀yin British, ẹ̀yin British kọ́ náà ní, ẹ̀yin London wèrè yìí náà lẹ dá kó bá wa. Ẹ̀yin náà lẹ gbàgbára fáwùsá. Ẹ̀yin London, London náà lọ gbàgbára fáwùsá ní Fúlàní fi ń pàṣẹ lórí wa. Ẹ wòye Fúlàní 6 million, ó tó 6 million, wọ́n control over 200 something million people. Ṣé Yorùbá jẹ́ búkú ni aláàbáyé ṣe mọ́? Ọlọ́kọ̀ Yorùbá nìsan ẹni tí ọba ẹni tẹ́ bá jẹ́ ìrìn bàbá wa, torí VIP àti fàyè síìtì sílẹ̀ nu VIP tẹ́ jókòó, tẹ́ bá lọ táwọn bá gán mọ́tò tó bá bọ́lẹ̀ ní express ẹ kù ni o. Ẹ tètè jọ́ ìwà kálí fún ibi tẹ́ jókòó nínú ọkọ̀ òmìnira yìí, kẹ́ jókòó mi tọ́ dáa. Bẹ́ẹ̀ mò ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ ń jà sí president ẹ̀jọ̀ ọmọ Yorùbá, ẹ má dára yín láàmú. Ẹ wá sí president lórí ilẹ̀ Yorùbá nìsan, òun ló rọ̀ yín lọ́rùn, yóò pè yín. Ẹ tètè kó tó léètì, ẹ lọ tètè ṣe fídíò, ẹ support wa, ẹ sọ fún wa pé ẹ support wa. Tẹ bá ti wá sọ pé ẹ support wa, ẹ wá wò báwa ní ọjà fún yín, bá ní jà fún yín. Ẹ ṣe fídíò inú ìlera pé yẹn. Ṣùgbọ́n yẹn bàbá tẹ kóra yín jọ tẹ́lẹ̀ fẹ́ sí president lórí ìwé Nàìjíríà ò pé èyí ó kọyán ìran yóò kàn bàjẹ́ náà ni. Bẹ́ẹ̀ náà ẹ débẹ̀ náà, bí wọ́n bá gbé fún Buhari, bá gbé fẹ́yìn náà, bákan náà ni ẹ bákan náà ni. Kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe, ẹ lè ṣe nǹkan kan. Ẹ wo Dubai nígbà tí Nàìjíríà ń la DSS ọkọ níbẹ̀ o, kọ́ lọ pa Boko Haram o, Boko Haram bẹ́ẹ̀ gbọ́, kọ́sọ̀mù ọlọ́bẹ, kọ́sọ̀mù ọlọ́bẹ kọ́ lọ pa wọn o. Àwọn ìyá tí wọ́n lọ ń gba owó gbọ́múlé láńtà tí wọ́n lọ ń ṣe bẹ́ẹ̀ bójú ojí mi, ẹ wá lọ ń kó ọjà wọn. Kódà bí ẹ bá ń ṣe ráìsì lórí nẹ́sọ̀ fẹ́ sọ̀kalẹ̀, kí ló dé gan? Àdìlá àbáyé ṣe mọ́ ẹ náà fi ṣe náà ó ti tó. Kí la ṣe fún yín gan tó wàá fi jẹ́ pé Yorùbá lẹ wá gbógun tì? Àwa la ní omi, àìsàn ní gbowó ń bẹ̀, àìsàn Fúlàní ní gbowó ń bẹ̀. Kálọ̀ ọmọ Yorùbá ló gbé ló bá mú 5 million jẹ ní tíńkà, Fúlàní ó ti rìn lẹ́wọ̀n. Ẹ wà mọ̀ sọ ẹ̀yin àwọn kan náà tó padà wọn ní EFCC, àwọn ń lé àwọn ọmọ ọlọ́mọ káàkiri, àwọn ọmọ tó àwọn ọmọ yahoo tó pé picking pocket, olè tíkẹ̀ mọ́ yọ owó lápò ni wọ́n. Àwọn sẹ́nitọ̀ wa, àwọn gọ́fìnà wa, àwọn ọ̀nàrẹ́bù wa tí wọ́n jẹ́ àmúrọ̀bà tí ń rọ̀bù báńkì, kí ló dé tí EFCC ọlọ́mú wọn? Ẹ wo sẹ́nitọ̀ olóríire kan tó sọ̀rọ̀ tó yarí, ẹ ti rí pé olóríire nìyẹn tiẹ̀. Dẹ́nẹ́ o bàbá mi ọ̀gá custom tẹ́lẹ̀ yìí fádàrún sí, ẹ rí pé ìyẹn náà sódodo ọ̀rọ̀. Irú àwọn sẹ́nitọ̀ tá à ń fẹ́ ta tó ṣe àwọn ọmọ Yorùbá dáadáa tó ṣe ránṣẹ́ nìyẹn. Níbẹ̀ làwọn kan ti jókòó ẹni bá ti dé Àbújá sẹ́nitọ̀ tẹ̀ ẹ́ lọ. Ẹ wo ọmọ mi sinabi sinabẹ́là ọmọ oró Ọmọ dáadáa alálùbáríkà, ọmọ tó ṣe ránṣẹ́, ó yarí, ó ní tàbá jẹ́ kí n sọ̀rọ̀, ó sọ̀rọ̀ orí tárẹ̀, ìyá ń jẹ àwọn family mi pọ̀. Ẹ wo senator yẹn náà, ó sọ̀rọ̀, ó dẹ̀ sunkún.
Bàbá wa Paul Adéfarasí náà sọ̀rọ̀, ó ní Nàìjíríà is a scam.
Scam nílùú yìí. Àdàlẹ́ àbáyé mọ́ scam ní àbáyé mọ́ abẹ́ lọ ní. Ẹ wá wọn lé ọmọ kéékèèké kiri, ẹni wọn ṣe yahoo. Tí wèrè EFCC kan, EFCC wèrè kan tí ó rí lọ́wọ́ burú, tó bá lọ fọ́ kan ọmọ mi kan tó bá ní yahoo ni, tí n bá gbá ẹ mú, ẹ ṣòfò ni. Kí ló dé gan? Ẹ wá wọn lé ọmọ kéékèèké kiri, ẹ mọ̀ pọ̀ wọn yahoo, ẹ mọ̀ bù wọn so. Àwọn senator tó yẹ kẹ́ lọ mú àtàwọn federal honorable Fúlàní tó yẹ kẹ́ kó ìjọ tẹ́ ti ń ṣe EFCC tẹ́ ń lé àwọn yahoo kiri yìí, àti gbọ́ pé EFCC mú ọmọ yahoo kankan ní Haúsá rí, àti gbọ́ pé EFCC kankan ó lé ọmọ Fúlàní kan mú níbi kan rí. Àfàwọn ọmọ Yorùbá, àfàwọn Yorùbá náà mọ̀ mú káàkiri. Kí ló dé? Kí la ṣe fún yín gan? Àdìlá àbáyé ṣe mọ́ èdè wọ̀ papọ̀ wá wọ̀ papọ̀ àtàwọ̀ papọ̀, ẹ mọ̀ lọ́lọ́ yín káyọ̀ EFCC fi fún atẹ́mọ̀ bá mú tó bá wù wá kí n ti yín gan. Gbogbo EFCC lẹ́lẹ́yẹ iná ẹ̀sìn Fúlàní ló lórí wọn bẹ̀. Yorùbá òun ò ní fi Yorùbá bẹ̀ láéláé. Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló dé gan? Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ wo gbogbo EFCC ta nílẹ̀ yìí, Fúlàní àtàwùsá ni wọn, kò sí Yorùbá kankan bẹ́ẹ̀. Yorùbá tó bá wà ń bẹ̀ kò ní ní rank constable ní ọ̀jẹ̀. Gbogbo parastatal ta nílé nílùú ta la wà yìí, Fúlàní, Fúlàní, Fúlàní ni. Kí ló dé gan? Tí wọ́n ṣe ń sọ lórí nìyẹn? Adèlé àbáyé ṣe mọ́, kì í ṣèjà enough is enough, ó ti tó. Yorùbá nìṣẹ́ la fẹ́, no going back dẹ̀ ni. So mo rọ gbogbo ọmọ Yorùbá tí ẹ bá ti dọ́ ẹ tètè tẹ́ ọ̀rọ̀ ara yín pé ẹ mọ̀ dá àwọn olóṣèlú kan táwọn ń sọ̀sọ̀kúsọ lẹ́yìn wọn ò ní làákàyè, wọn ò ní làákàyè kankan. Àwọn ọmọ tó ń ṣe ohun táwọn jẹ ni wọ́n ń wọn òru tàjọ́ ọ̀la wa. Àwọn ọmọ wọn tí ń bọ̀ lẹ́yìn, oúnjẹ òní tó máa fún wọn bíi 10,000, 20,000 tó ń fún wọn lé nìyẹn, ìyẹn nìkan òun náà ń rò fún òru ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Ọmọ Yorùbá tó bá jókòó, tó ronú jinlẹ̀, tó ro ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀, yóò bá ń lọ òru káàkiri. Àwọn tí wọ́n láwọn ṣèjọba lé wa lórí yìí, wọn ò ní plan fún wa.
Ọmọ káàrọ̀ jìbìlẹ̀ wà ní gbogbo àgbáyé.
Ẹ wo bí táwọn ọmọ Yorùbá wà káàkiri tí wọ́n ṣe wàhálà, iṣẹ́ aláṣẹ kúnnú tútù burúkú aláṣẹ dúrógbó.
wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹwò ìyà tí ń ja ọmọ Yorùbá káàkiri. Mo wo program kan ní Heathrow tí wọ́n mú ọmọ Yorùbá kan tó lọ ń parọ́ pé bàbá òun àtìyá òun ti kú, tó fẹ́ sáwọ́ bẹ̀ láti pé kóun sá lè rọ́nà, kóun lè mọ orí nǹkan kan sí jẹ, kóun lè mọ sẹ́ni owó sáwọn family. Ẹwò ayé Yorùbá lóde. Ẹwò ìyà tí Fúlàní fi ń jẹ wá. Àwọn ni wọ́n ń ṣe bureau de change, àwọn ni wọ́n jẹ́ kí dọ́là wọn, torí wọ́n mọ̀ ìyàwó Buhari ń gbé owó yẹn fún àwọn family wọn kọ́ mọ sẹ́, wọ́n mọ tà á, wọ́n ń tà á lọ́wọ́n fáwa. Àwa tá a lépo, tá a ní gbogbo nǹkan, tá a lómi, wọ́n fi ìyà rẹ̀ jẹ wá. Kí ló wá dé táwọn Yorùbá ò ní parapọ̀? Ẹwà ọmọ Ìgbò ń sìn, wọ́n ti lọ, Biafra ti lọ, ẹjọ́ kẹ́nìkan ẹjọ́ kan sí Biafra ti, àwọn Biafra ti lọ, IPOB ti lọ. Àwa ni ká tètè tẹ̀lé wọn, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Gbogbo ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí, ọdún tó parí Yorùbá lọ, iṣẹ́ tọ́lọ́run ti parí lọ́rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá yìí Ọlọ́run ti parí ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, àtúnfẹ́ àsìkò ibẹ̀ yìí, à ń rọ̀ yín, ẹ sọ̀rọ̀ jáde, ẹ mọ́ bẹ̀rù kankan mọ́, kò sí nǹkan kan mọ́, wọn ò lè ṣe nǹkan kan fún yín, kò sí nǹkan kan. So gbogbo ẹ̀yin kábíyèsí wa, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa, àárí gbogbo yín pẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bú ọba, ẹ lọ stop. Èmi náà ti gbọ́ bá mo dẹ̀ ti bẹ̀bẹ̀, èmi ti bẹ̀bẹ̀ tipẹ́ kí kábíyèsí mi dáríjì, ọ̀rẹ́ ti dáríjì mi, bàbá ti dáríjì ọmọ ìlú tó tún fi ń lọ pẹrẹwu. Ọ̀ nírìsà èèyàn ní rí ọ̀sàbí àfin ní ọmọ mi Òṣùpá. Òṣùpá ló kọrin, ọkẹ̀ jẹ́ pé kò fi ọ̀ní síbi orin rẹ̀ yẹn ni. Ó ní òṣàbí àfin láláàfin kò ṣeé rí fín, òṣàbí àfin ní aláàfin, ó ní kò ṣeé rí fín. Àkàndá lalákẹ́ ẹ má wulẹ̀ kó kéré, òwú tó ń fi ránṣẹ́ olówulẹ̀ ní owó ẹni sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn ẹ̀yìn mú sí. Bàbá mi Olúgbọ́n àtàwọn bàbá bàbá wọn ti bá ń bẹ bàbá mi òní ti pẹ́, bàbá ti dárí dọ́mọ ẹ̀. Ṣùgbọ́n ẹni tí a fẹ́ mọ kásà pé kẹ́hìn mọ bàbá táyé ẹ̀ stop ẹ̀. Bàbá wo Olúwo àti ń bá wọn náà sọ̀rọ̀, kò yé wọn tẹ́lẹ̀ ni wọ́n láàpẹ àwọn sí, làwọn àpẹ àwọn sí làwọn fi ń takù wà. Bàbá wa Olúwo àti pè é sí báyìí. Sẹ́mo pé mi àti ń jọ mọ́ra, bàbá sọmọ ni bàbá mi ní wọn yín mo sì jẹ́ bàbá mi Olúwo. Ẹjọ́ ìmí o, ẹ tètè wọnú ọkọ̀ nú ayé o, mo ń bẹ̀ yín ni o, ẹ mọ́ tẹ̀lé Fúlàní o. Fúlàní ò lórí kankan tí ó ṣe yín o, Fúlàní ò ní oore kankan tí ó ṣe yín. Bàbá wa Olúwo, Fúlàní ò ní oore kankan tí ó ṣe yín. Ọkọ̀ Yorùbá ní sàdẹ̀ ti fẹ́ sí, kódà gan wọ́n dàgbọ́n náà lọ chájì bátìrì ẹ̀ ní wọ́n kíkẹ́ ló kú o. Tí wọ́n bá wà lọ kíkì ọkọ̀ Yorùbá ní sàn yẹn, tẹ́ ẹ̀ bá lọ ráyè jókòó, ẹ̀ tẹ́ ẹ̀ tí jọyìn wáyé bàbá wa, tẹ́ ẹ̀ tí jọyìn sọ ẹ̀kẹ́ mọ́ gẹ́mọ́tò kẹ́ lọ bọ́lẹ̀ lórí express, ọbẹ̀ tà kẹ́ tètè jọyìn kájọ wà ń bí kẹ́ torí pé gbogbo àwọn bàbá wa Adébánjọ ni o, bàbá Akíntóyè ni o, bàbá wa Ọbásanjọ́, gbogbo àwọn bàbá wa, bàbá mi Olúgbọ́n, àwọn kábíyèsí wa òní, Aláàfin, gbogbo àwọn bàbá wa, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo tí wọ́n máa jókòó àyíká àfilẹ̀ fún ọkọ̀ Noah, ọkọ̀ Yorùbá nìsan lọ́yẹ̀ kẹ́yìn náà wà bàbá Olúwo, bàbá kẹ́yìn lọ fẹ́ gẹ́mọ́tò ẹ tètè, torí pé bàbá mi ní mò ń wá sọ́dọ̀ yín, ẹ̀yin náà sì ń wá sọ́dọ̀ mi. Tẹ mọ̀ bẹ́ẹ̀ tí mo wá mọ̀ kí pé bàbá mi kẹ́ pẹ́ láàfin, ẹ̀yin náà ọmọ mi mọ̀ ń bọ̀ wá kí ọ. Bàbá ni ọjọ́ orí kọ́nà fi ń sin nǹkan. Bàbá wa lẹ jẹ́, tẹ bá ti wà ń pò wa ń pò tẹ́ ń pò ọba tẹ wà yẹn, bàbá wa lẹ jẹ́. Àdẹ̀gbọ́dọ̀ rí yín fín, àgbọ́dọ̀ sọ ọ̀rọ̀ òdì sí yín. So mo rọ gbogbo ọmọ Yorùbá tẹ́ ń bú àwọn bàbá wa, ẹ mọ̀ bú wọn mọ́, ẹ dákun fọlọ́nbẹ. Tẹ́lẹ̀ ọba ní ń pàṣẹ, àwọn olóṣèlú wa yìí ni wọ́n yí gbogbo nǹkan kó mọ́ àwọn bàbá wa lọ́wọ́. Sẹ́dẹ̀ mọ̀ àwọn bàbá wa yẹn, wọn ò ní fẹ́ kí wọ́n yẹ̀yẹ́ àwọn.
Wọ́n á gbọ́ pé wọ́n lé ọba kan láàfin tí wọ́n dẹ̀ nígbà tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, arúgbó yóò tí ì gbọ́n pa lè gbèjà wọn. Kì í ṣe irú àsìkò yìí lolóṣèlú kan kó lé ọba kan láàfin. Níjọ́ náà ni ó kù. Tí gómìnà kan bá dábàá ilẹ̀ Yorùbá ń bí kóun yọ ọba kan, mo fọlọ́n tó ní ẹ̀mí mi búra, gómìnà ní dẹ́rẹ́ wọn. Ẹ̀yin bàbá, ẹ fọkàn balẹ̀, ẹ láwọn ọmọ tó tó kojú ẹ̀. Mo fọlọ́n búra, ẹ̀yin bàbá mi tẹ jẹ gbogbo ẹ̀yin ọba wa, ẹ fọkàn yín balẹ̀, ẹ mọ́ bẹ̀rẹ̀ àwọn olóṣèlú yẹn lásìkò lọ́wọ́ tá a jọ wà yìí. Kò sí bàbá lọ́ba bá olóṣèlú kan tó lè yọ ọba kan lórí lọ́dọ̀ ẹ̀tọ́ lórí bọ́ sọ̀pọ̀tì Yorùbá nìṣẹ́. Olóṣèlú ọ̀wọ́ kan bàbá lọ́ba bá àbùkù níbo kò ní dẹ́rọ̀ wọ̀ mọ́. Ohun tá a jọ ń fà yìí, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gbélé gbà ni. Brọ́dà mi, wọ́n fi gbogbo fámìlì rẹ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, ó wá wá sí Nàìjíríà, ọmọ ọkọ ni wọ́n. Ohun tí kálukú bá wá rí kọ́ mọ́ sọ́ńpà rẹ̀ wá dà sẹ́yìn etí ni kí lọ́kàn lọ́gbẹ̀ẹ́ làwọn ibi táwa ń lọ yẹn làwa ń lọ.